Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Lẹ́ sà.
Ẹ káalẹ́.
Yes sir. Kí ló ṣẹlẹ̀? Ẹ já sálábàárò yín.
Ah, ó ṣẹlẹ̀ wípé ńgbà tí mo fẹ́ yàwó, ọmọ kan la bí, ọmọ yẹn ní ń lọ bí ọdún kan bọ̀ tí mo wá sí Nàìjíríà bí. Mo wá ṣiṣẹ́ ni, mo wá lálàá pé mo bá ìyàwó mi sùn. So àti ìgbà yẹn ni àìsàn bẹ̀rẹ̀ sí ní ṣe mí. Àti ìgbà yẹn ni mo ti ń bá ìyàwó mi lájọṣepọ̀ lójú oorun. Tá bá ti wá dé ojú ayé kò ní, inú máa bí wa síra wa débi pé a máa jà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ńgbà mo ti wá máa ní mi ò bá jà mọ́. Nǹkan yẹn ti wá di lemálemá láti bí ọdún kan ní ìsìn. Tá bá ti, àlá tí èmi ńlá, òun náà ni ìyàwó mi ńlá.
Wow, àlá kan náà.
Tá a máa bá ara wa lájọṣepọ̀. Tá bá ti wá, èmi tí n bá tún wá ṣiṣẹ́, tí n bá dájọ́ fún ẹnìkan pé òun fẹ́ bá ṣiṣẹ́ báyìí, ojú oorun ni máa ṣiṣẹ́ yẹn, tí n ti gbowó, tí n ti ra machine lójú oorun. Tí n bá ti wá ṣiṣẹ́ yẹn, tí n bá ti wá gbowó, ni inú ó bẹ̀rẹ̀ sí máa run ìyàwó mi tí wọ́n máa ná owó yẹn títí tí ń gba owó yẹn bá tán ní kí inú rírun yẹn tún máa lọ. Tí n bá tún wá ṣiṣẹ́ mi bẹ́ẹ̀ náà ni ní gbogbo ìgbà.
Ọmọ ìlú wo ni?
Kútọ̀nù ni mí.
Kútọ̀nù ni.
Nǹkan yẹn ń ṣẹlẹ̀ débi ọmọ àkọ́bí wa náà, bẹ́ẹ̀ náà ni òun náà ò lè dá nǹkan kan ṣe. Àwa náà ara wa á wúwo. Ńgbà míì tí inú wa bá ń dùn títí tí a bá ti wọlé lálẹ́ báyìí, ara wa máa gbóná bí pé èèyàn ń bẹ́ lẹ́gbẹ̀ẹ́ iná tí a lè sùn mọ́júmọ́.
Ilé ibo lẹ ń gbé?
Ní Ìkirè lẹ.
Ìkirè ni. Ta ló ní ilé tẹ̀ ń gbé?
Rárá, landlord mi ti lé mi kúrò nínú ilé ìsìn. Mo ti wá kan ilé pákó tí mò ń gbé bẹ́ẹ̀.
Ṣé tó ń ṣẹlẹ̀ ní ilé landlord yẹn ó sì ń ṣẹlẹ̀ ní ilé pákó tẹ̀ ń gbé náà?
Nǹkan kan náà ní í ṣẹlẹ̀.
Ìyàwó yín ni?
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ kí lẹ̀yin ṣe?
Ọlọ́pẹ ni mí, mo máa ń kọ Mo tún máa ń dá oko náà.
Ẹ máa bá wọn kọ̀pẹ. Ẹ tún dáko náà. Ẹ bá ṣe gbogbo wàhálà yẹn lọ, tẹ bá tún wá délé, ara yín máa máa gbóná.
Bẹ́ẹ̀ni.
Àti ìyàwó yín náà.
Ìyàwó mi, inú rírun ni ti ìyàwó mi ní gbogbo ìgbà.
Tí ọmọ ẹyọ kan náà lẹ tí bí ni?
Ọmọ mẹ́rin la bí báyìí.
Ẹni ọmọ yín kan ò lè dá nǹkan kan ṣe?
Wọn ò lè dá nǹkan kan ṣe. Ọmọ alákọ̀ọ́bí yẹn òun ò, ara rẹ̀ ó dàbí pé n tí ń ṣe mí náà ni ó tún ṣe òun náà.
Tún ṣe òun náà.
Ọmọ ẹlẹ́ẹ̀kẹta yẹn, òun tí ó bá ti jókòó síbi kan báyìí, tá bá ti ń pè pé kó dìde, kò lè dá dìde bí pé èèyàn tètè pè yàn pé kó tètè dìde báyìí, kò lè tètè dìde. Ara rẹ̀ náà tún wúwo.
Ìgbà wo lẹ lọ sílùú yín last?
Ìdúntà yẹn gan-an, ńgbà mo wá ṣiṣẹ́, mo ṣiṣẹ́ débi pé mo pa owó bí 800,000 ní kíní yẹn bẹ̀rẹ̀ sí ní ṣe mí. Torí pé n tí ń ṣe mí yẹn, tí ìyàwó mi tó bá ti bímọ báyìí, tó jẹ́ pé ara rẹ̀ ti wà ní ìdọ̀tí, ara mi máa yá dáadáa tí wọ́n máa ṣiṣẹ́ dáadáa. Tó bá jẹ́ pé tó bá tún rí, tó rí nǹkan oṣù náà, ara mi á máa yá dáadáa tí wọ́n máa ṣiṣẹ́ dáadáa. So ìyàwó mi bímọ ńgbà yẹn ni mo fi kúrò nílùú wa tí mo wá sí Nàìjíríà, Nàìjíríà èmi nìkan. Mo wá ṣiṣẹ́ títí tí ńgbà tí oṣù 3 pé báyìí, tí ìyàwó mi tún ti, ẹ̀jẹ̀ tún tán lára rẹ̀ ní àìsàn yẹn tún gbé mi. Mo bá pèlé pé bó ni ó wá bá ń, ó wá pè mí pé kí n wálé. Mo bá délé, a bá bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo nǹkan nípa ẹ̀ títí títí owó yẹn ti tán ni mo ti wá mú ìyàwó mi tá jọ wá. Àti ìgbà yẹn ni mi ò tí lọ mọ́.
Tó bá yé mi dáadáa, àsìkò ìgbà tó bá súnmọ́ ìyàwó rẹ̀ ní kíní yẹn máa ń ṣe yín?
Rárá. Kíní tí ń ṣe mí yẹn kò jẹ́ kí n
lè súnmọ́. Ṣùgbọ́n àsìkò tó yẹ kó o súnmọ́, tí kò bá, o mọ̀ pé tó bá ṣẹ̀ bímọ tán, o ò lè súnmọ́, o ò lè súnmọ́. Ṣùgbọ́n tí ó bá ti wá wà òkè tó yẹ kó o súnmọ́, ìgbà yẹn ni wà á ní problem yẹn.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ pé ó ń ṣe nǹkan oṣù lọ́wọ́ tó ò lè súnmọ́, ara rẹ̀ á yà òkè.
Bẹ́ẹ̀ni.
Tí nǹkan oṣù yẹn bá tán tó yẹ kó o súnmọ́, ara wàá tún ní problem yẹn padà. Mo ń wo connectivity yẹn ni o, ó yé mi dáadáa báyìí. Ìtọ́dún wo tó ti wà ń bẹ̀?
Ó ti tó, mo ti ń wá ní ìsìn.
Àti tó ti wà nínú problem yìí?
Ọdún kẹjọ lélẹ́yìí.
Ọdún kẹjọ.
Torí 2014 la fẹ́ra wa, àbímọ àkọ́bí ní 2015. Ní 2016 ní kinní yẹn bẹ̀rẹ̀ sí ní ṣe mí.
2016. Ah, 2016 ti jọ ọdún 8 lọ. 11. 2016 ti pẹ́ ẹ́, 11 years, 9 years, 2016.
A tún máa ń lálàá pé àwọn àgbà tó kú yẹn máa ń na wà lójú àlá. Ìgbà míì wọ́n máa lé wa káàkiri.
9 years ni, 9 years ni. Ó tún ka méjì, ó ka double ni. 9 years ni. Ẹ lálàá pé wọ́n lé yín káàkiri. Alákan náà lẹ́jọ́ ńlá.
Àlá tí èmi bá lá tí n bá jí òun náà níyàwó.
Ó lò náà ńlá. Kìí ṣeré o, kìí ṣeré rárá rárá rárá. Nǹkan kan náà ní sí sẹ́yìn méjèèjì. Wọ́n so mọ́ra wọn ni. Wọ́n so mọ́ra wọn ni. Tó bá jẹ́ pé ìlú yín náà ló dẹ̀ ti mú wá.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n Nàìjíríà ni mo kọ́kọ́ lálàá àkọ́kọ́ yẹn. Ìgbà náà ìyàwó mi ń bẹ ní Kútọ́nù, èmi nìkan mo wá ń gbà yẹn.
O tí ì lọ mú gbà yẹn. Nàìjíríà kan náà ti ń ṣe ọ́, má sọ pé Nàìjíríà ló ti lálàá àkọ́kọ́. Má worry, má worry. Ẹ ok, mo ti rí n tó nǹkan kan yé mi nínú ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n kẹ́ ẹ tó má fira yín lẹ̀, ẹ gbìyànjú gan. Ṣé ẹ ṣe tán?
Kò sí wàhálà.
Ń tí ẹ ṣe tán ni pèsè wàhálà wà bí òsì so ṣe tán.
Mo ti ṣe tán.
Ìjẹ̀bú pàmò tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.